Agbára Násárátì, Ọlọ́run alágbára gbé mi wọ̀.
Daddy wa.
Ah, ẹ ṣé o, sísí mi, ẹ pẹ̀lẹ́, ẹ rí mi, ẹ kí mi tí yín ò ní ta. Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín, àmín.
Ah ah, ó ṣé Olúwa, Násárẹ́tì, Ọlọ́run alágbára. Yé! Kí ló dé?
Ọ̀rọ̀ ìlú yìí ó ti sú mi.
Ah, wèrè tí wàá pọ̀ lu ìbá ẹ̀. Yé! Iná gbé ni. Ọ̀rọ̀ ẹ̀mí èso.
What did I do? And just tell me, what did I do wrong? Why would you break up with me? Wake up one day and decide to break up with me? Why? What did I do wrong? Is something wrong with you? What?
Wetin be this?
After everything I've been through with you, I won't allow for that to happen. I swear. Please just take me back.
Àǹtí, ta lẹ̀ ń bá sọ̀rọ̀?
Excuse me. It's my boyfriend. Could you imagine that he dumped me?
He dumped you.
He dumped me.
Lẹ wá ń bò òfurufú sọ̀rọ̀. Ah, nǹkan ti ṣẹlẹ̀ in country sẹ̀.
How could you... Wait, hold on. Reverse.
Oh shit.
What was he said?
No, now look ẹ nígbà tí nǹkan mú yín ni ẹ̀ ń bò òfurufú sọ̀rọ̀ ẹ̀ pẹ̀ ń bá bọ̀. Where is your boyfriend here?
That's his voice.
Exactly.
Tokunbo, did you think I would not recognize you? You dumped me.
Hmm.
You left me for dead. You decided to go with another girl. Do you think I'm going to let you go?
I'm not Tokunbo.
You are Tokunbo.
I'm not Tokunbo.
You sound like him.
Eh?
It is you.
I'm not Tokunbo.
You possibly have a different face, of course, but you sound like him. It is you. Come back here. You can't go anywhere. What's Come back here.
O lè control mi now. Ó ti ṣí èrè.
Where are you going to? Tokunbo! Why would you leave me? Please don't go away. Tokunbo, no. Please, no. I'm sorry. You can't leave me.
Jesus, Jesus.
Ó jẹ́ kán bẹ wókun.